Accra to the world.
Ǹjẹ́ kókókókó là ń gbóhùn agogo, dùgbẹ́dùgbẹ́ là ń gbóhùn akérèǹgbè. QH Radio Accra ní orílẹ̀-èdè Ghana, lórúkọ aláṣẹ àtolùdarí tó fi mọ́ gbogbo àwọn ìgbìmọ̀ ìṣàkóso lápapọ̀. À ń dúpẹ́dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn gbogbo tẹ́ ń gbọ́ wa ní gbogbo ìgbà, torí pé ohun tí ẹ̀ ń fẹ́ la ń fún yín nígbà gbogbo. Ẹ ṣé gan ni o, àjọṣe wa ò ní bàjẹ́. Wàyí o, àtúntì gbé tó tòní dé. Quadri Hamzat ó tún ti wà ń kalẹ̀ kẹ́ máa bá wa kálọ. Àti gbalẹ̀ agbáta àtọ ẹsẹ̀ kúkú àtọ ètò jìnnà àṣetún láti fi nǹkan tó ń lọ káàkiri àgbáyé tó yín létí. Lórí ìkànnì yìí náà ni ìkànnì tí gbogbo ayé ń gbọ́, QH Radio Accra to the world. Gbogbo ilẹ̀ sátìmọ̀ Quadri Hamzat, the genius presenter of our time, international presenter tó ta lẹ́nu, kì í mọ̀mú lòmú, kì í fọlọ́lù fọ́ọ̀hún. Ó ní gbogbo àgbáyé fi ń gbọ́ ní gbogbo ìgbà. Fún ìkéde àti polówó ọjà, ẹ bá Quadri Hamzat sọ̀rọ̀ lórí aago +233 578 482980 tàbí +233 554 151 659. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn àgbáyé www.qhradio.org. QH Radio Accra to the world.
Ǹjẹ́ ká máa kí gbogbo ẹ̀yin tẹ́jú olólùfẹ́ wa pé ẹ káàárọ̀ lápá ibi tó jẹ́ àárọ̀, ẹ káàsán lápá ibi tó jẹ́ pé ọ̀sán ni, ẹ káalẹ́ o lápá ibi tó jẹ́ pé alẹ́, torí pé tá a bá ṣàkíyèsí gbogbo àsìkò tí oníkálukú máa ń wà, ó yàtọ̀ síra wọn. A kú Jímọ̀ olóyin fún gbogbo múmìnì àti múmìnà, pàápàá jùlọ àwọn olólùfẹ́ wa ní orílẹ̀-èdè Saudi Arabia. A ti mọ̀ pé nílùú tiwọn, ìlú ẹ̀sìn ni. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ̀wọ̀n àti kí Jímọ̀ tán lọ́hùn. Èrò rẹpẹtẹ ní mọ́ṣáláṣí Kaaba, èrò rẹpẹtẹ ní mọ́ṣáláṣí Ànábì ní Mọ̀dínà. Ká wá padà sọ́dọ̀ gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ fáǹsì wa wípé ẹ tó kó àmójúbà wa lórí àkọ́tún ètò yín, ètò wa eléyìí tá a pè ní current affairs, ọ̀rọ̀ tó ń lọ. Àṣà kan bẹ tó ń lọ lọ́wọ́ nígboro ń sìn tá a dẹ̀ rí pé ó ṣe kókó, ó ṣe pàtàkì ká sọ fẹ́yìn èèyàn kó tó nípa máa wọlé lọ sórí ètò. Àṣà kan wà tó ń lọ lọ́wọ́ lórí social media ń sìn. Mo kàn ní kí n kọ́kọ́ sọ fún yín, Ọlọ́run ní jẹ́ ká rí àkóbá. Wọ́n ní ẹni tí láburú ó kàn tí ó kàn wá kọ́lọ́mọdé ó kàn. Wọ́n á dáṣà kan sìn, wọ́n á ní no gree for anybody. Ṣé ẹni bí wọ́n ṣe ń sọ nìyẹn? Àṣà yẹn máa ń gbé káàkiri sí. Wọ́n á ní no gree for anybody. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti ṣàlàyé àwọn ìdí tó fi jẹ́ pé ó léwu fún yín díẹ̀ láti máa sọ bẹ́ẹ̀. Ẹlòmíì rèé, pọ̀nmọ́ ní ìyá rẹ̀ ń tà. Ààrẹ lómi jẹ́ kí bàbá rẹ̀ iṣẹ́ bábà tàbí bíríkìlà ló ń ṣe, but ọmọ àti gbàgbé irúfẹ́ ọmọ èèyàn tí í ṣe, yóò bọ̀ sí gbòòrò, yóò mọ̀ bá wọn dáṣà no gree for anybody. Nígbà bá dáràn tán, apá bàbá ò ní ká, owó tí ń wọlé fún bàbá ò ní ká. Ọlọ́run ò dìjà dáràn. Ẹ sọ fáwọn ọmọ yín o, ẹ̀yin tẹ́ ẹ sì wà nílùú èbó, ẹ sọ fún àwọn èèyàn tẹ́ ẹ bá nílé pé kán má bá wọn dáṣà no gree for anybody o. Ṣàṣà ni ẹni tí kò tí ì gbọ́ nípa àṣà kan tó gbòde lẹ́nu ọjọ́ díẹ̀ tá a bẹ̀rẹ̀ ọdún 2024, torí pé àárín yẹn gbọ́ nínú ọdún 2023 tó tán yẹn. Kódà ó ṣeé ṣe gan kí èèyàn kó máa dá àṣà náà lọ́wọ́ bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. In fact, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ lórí rédíò yìí, ara àwọn èèyàn ti pé bóyá wọ́n sì dáṣà yẹn lọ́wọ́. Bí ó bá wà nínú àwọn tí ó bá jẹ́ pé iná jẹ́ kan náà tó ń bá wọn dá àṣà yẹn, iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà wọ́n ti ní kẹ́ ẹ jáwọ́ nídìí ẹ̀ o. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní Nàìjíríà, ó ní ìjọba àti iléeṣẹ́ ọlọ́pàá, ó ní wọ́n kòrò ojú sí àṣà yìí eléyìí tó gba ẹnu ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ní Nàìjíríà. Olúmúyìwá Adéjọbí ló fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀, tó sì ní àwọn kò ní bìkítà láti kọ̀dí àwọn èèyàn láti máa dáṣà yìí, pé àwọn máa dí wọn lọ́wọ́ gan. Ní ọjọ́rú, níbi tó ti ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, ibẹ̀ ló ti sọ̀rọ̀ náà wípé àṣà yìí ó le díẹ̀, òun ò sì láìkì ẹ̀. Àwọn èyí ló tọ́ka sí pé ó ṣeé ṣe kí àṣà yìí kó dá gbọ́n mi sí omi òtó sílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní láti ọ̀dọ̀ àwọn alákatakítí kan ní orílẹ̀-èdè Nàìjíríà làwọn gbọ́ ìròyìn pé àṣà náà ti wá. Ó tẹ̀síwájú pé àṣà yìí ó lè dàbí ẹni tó dápàrá lásán, ṣùgbọ́n lọ́dọ̀ àwọn ọlọ́pàá, wọ́n ní gẹ́gẹ́ bí ẹni tó mọ̀ nípa ètò ààbò, Wọ́n ní àṣà yìí, wọ́n ló le gan, ó dẹ̀ lè ṣe atọ́nà dídá wàhálà sílẹ̀ láàrin ìlú. Ibo ni àṣà yìí ti wá? Adéjọbí sọ pé àwọn mọ̀ pé orísun àṣà yìí òun ni orin ẹ̀mí tí Sister Agatha Moses tó gbé jáde tí àkọlé rẹ̀ ń jẹ́ "I No Gree". Ìwádìí fi hàn wá wípé orin yìí lè jẹ́ kí àṣà náà kó gbòde, ṣùgbọ́n ó lè mọ dá gbólóhùn wàhálà pẹ̀lú "I no gree", tó túmọ̀ sí mi ò ní í gbà, tó jẹ́ eléyìí tí àwọn èèyàn tí wọ́n ní ó ṣeé ṣe kó máa dá wàhálà lẹ́ Nàìjíríà. Àṣà yìí táwọn èèyàn mú ní orin àkọmọ̀nà, ó túmọ̀ sí oríṣiríṣi nǹkan. A sì ti ń rí àlàyé oríṣiríṣi táwọn èèyàn fún gbólóhùn náà, "I no go gree, I no go gree, no gree for anybody." Iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n ní ká kéde fún yín pé ó léwu fún ẹnikẹ́ni tó bá ń sọ. Lẹ́ẹ̀kan sí, ẹ kú àmójúbà wa. Lórúkọ gbogbo ìgbìmọ̀ aláṣẹ àtolùdarí ní ìkànnì QH Radio Studio, lórúkọ Bímbọ́ Abímbọ́lá Ọlágbájú, ayé bọ̀bọ̀, ayé gbẹ̀ngbẹ̀, ayé gidigba, à ń kí pé ẹ káàbọ̀. Ẹ ṣe pé tẹ bá ojú wòran, ẹ ti rí àlejò mi already, ẹ dẹ̀ ti mọ irú èèyàn tí wọ́n jẹ́ látàrí ìjókòó wọn, ṣùgbọ́n tó máa ṣàfihàn wọn gangan, ọ̀rọ̀ ẹnu wọn ni o. Nígbà tí mo wà ní orílẹ̀-èdè Saudi Arabia, ẹ̀yin tẹ́ tẹ̀lé mi, ẹ rí i pé mo fi ọ̀rọ̀ wá àáfàá kan lẹ́nu wò látàrí pé kí ni Kùránì sọ nípa ìyànjẹ, kí ni nǹkan tí Kùránì sọ, tàbí ká sọ pé ojú wo ni àwọn àáfàá fi wo ọ̀rọ̀ wàhálà tó ṣẹlẹ̀ lórí ikú Mohbad yìí. Àáfàá bá wa sọ̀rọ̀ ńjọ́ yẹn, wọ́n dẹ̀ sọ nǹkan tí Kùránì sọ fún wa nípa pé ká má yan ọmọlàkejì jẹ, ká má tẹ ẹ̀tọ́ ẹnìkan mọ́lẹ̀ fún ẹnìkan, ká má fìyà jẹ ẹnìkan nítorí àwọn kan. Bàbá, ẹ bá ń súnmọ́ máikrófóònù yẹn dáadáa torí pé àwọn èèyàn fẹ́ gbọ́ yín. Òdú ní ẹ̀sà ìmọ̀fọ́lọ́kọ. Tẹ́ bá ń gbọ́ Òkìkí Ifá Adétúnjì, àwọn eléyìí a lè sọ pé gangan lọ́yọ̀ọ́, àwọn ọmọ ikú bàbá yèyé kọ́lọ́n kójọ kí ó bá wa délẹ̀ fún bàbá tó. Òkìkí Ifá Adétúnjì, ẹ bá mi kí àwọn èèyàn kó tó di pé àwa wọnú àgbà mi ètò lọ. Ẹ bá sún máikrófóònù yẹn díẹ̀ sí i.
Mo kí gbogbo ojú tó ń wò wá nílé lóko lẹ́yìn odi.
Ayé.
Mo kí yín pé ẹ kú ojúmọ́ ń bẹ̀ yẹn. Mo kí yín pé ẹ káàsán ń bẹ̀ yẹn. Mo kí yín pé ẹ kalẹ́ níbẹ̀ yẹn. Ojú tẹ̀ fi ń wò wá, ojú náà ò ní fọ́. Etí tẹ̀ fi ń gbọ́ wa, etí náà ò sì ní di.
Àmín.
Láṣẹ Elédùmarè. Iléeṣẹ́ yìí náà ò ní dàrú.
Àmín.
Bẹ́ẹ̀ ni kò ní bàjẹ́.
Àmín o.
Àríbẹ̀ àṣẹ bẹ́ẹ̀. Mo kí gbogbo ọmọ Nàìjíríà pátápátá nílé lóko lẹ́yìn odi, kò ní bàjẹ́ o.
Tó ẹ̀kúnrẹ́rẹ́, mo fẹ́ kẹ́ ẹ dákun yín fáwọn èèyàn. Lóòótọ́ àti báyẹn sọ, ṣùgbọ́n ẹ̀yin lẹ́yìn sọ dáadáa bó ṣe wà.
Èmi ni olóyè Adétúnjì Ifádàrè, Òkìkí Ifá, aṣíwájú àwọn òṣèṣe tìlú Ọ̀yọ́, Bọ́bátolú Ọbalàgbẹ̀ worldwide. Atáyéṣe ògbóni ìgbà wáṣẹ̀, kò ní bàjẹ́.
Ẹ̀yin awo, tàbí kí n sọ pé ẹ̀yin ẹlẹ́sìn ìbílẹ̀, torí mo rántí pé ẹ̀yin àti Alhaji Akeugba Gold ẹjọ́ pò nǹkan kan nígbà tẹ́ wá síbi birthday mi tí Pasuma wá play fún mi. Ṣé ẹ rántí pé ẹjọ́ pò nǹkan kan lóòótẹ́? Ṣé ẹ rántí ọjọ́ yẹn?
Bẹ́ẹ̀ni.
Ẹ rántí?
Mo rántí, mo rántí, mo rántí.
Òkìkí Ifá Adétúnjì àti Alhaji Akeugba Gold, wọ́n jọ pò nǹkan kan jọ tà ń sọ yìí.
Bàbá wa nìyẹn.
Mọ̀ bàbá yín ni wọ́n.
Bàbá mi ni.
Mo dẹ̀ pé ibi tí ẹ parí ọ̀rọ̀ sí náà ni pé bàbá yín ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Alhaji Akeugba Gold dẹ̀ jẹ́ nìkan tó jẹ́ pé wọ́n ní understanding gan. Wọn àtúndí pé oníṣẹ̀ṣe ni yín kán làwọn ò lè bá yín ṣe, ṣùgbọ́n mo rí pé fi hàn wọ́n lọ́jọ́ yẹn pé bí Islam ṣe rí lójú tiwọn, ojú tán fi rí Islam yẹn, ẹni pé ojú tẹ̀yìn náà fi rí ìṣẹ̀ṣe tí yín nìyẹn. Wọ́n ní ṣé tàbá ní ká ẹ máa kírun, ṣe é mọ̀ ẹni à ìdí ẹ̀sìn tí yín lẹ wà, ẹ̀yin ò dí wọn lọ́wọ́ tiwọn, káwọn náà má dín lọ́wọ́ tọ̀dọ̀ tí.
Alhaji da ní ọ̀pọ̀lọpọ̀. Alhaji Akeugba Gold, ẹ̀rí tí yàtọ̀ fún ká máa wò wọ́n ní ayé ayélujára wọn, tí ẹni tó bá súnmọ́ Alhaji Akéwùgbà Gold, tó bá súnmọ́ wọn, tó bá mọ̀ wọ́n, wọ́n mọ̀, ẹ mọ̀ pé wọ́n nífẹ̀ẹ́ gbogbo ọmọ ẹ̀dá ádámọ̀, wọ́n nífẹ̀ẹ́ gbogbo ọmọ ènìyàn tí ẹ̀dá bá ti tó bá ti jọ́ ọmọ ènìyàn, wọ́n nífẹ̀ẹ́ rẹ̀. Wọn ò wò ó pé mùsùlùmí làwọn, wọn ò fi ẹ̀sìn kankan sí. Gbogbo ohun tí Alhaji Akéwùgbà Gold máa wá ni pé peace fún nílé àti lóko àti lẹ́yìn odi. Gbogbo ohun tí wọ́n máa wá nìyẹn.
Ó ti wà ókè.
Ní ìwà wọn ṣe kí ni, ní ìwà wọn fi dára lọ́pọ̀lọpọ̀ ní ọmọdé àti àgbà ń fi ń ṣe kí ni, ń tẹ̀lé wọn.
Ẹ ṣé gan ni. Mo rí tí Alhaji wọ́n sọ̀rọ̀ kan lọ́jọ́ kan, wọ́n làwọn ń bọ̀ láti ìlú kan, àwọn wá pàdé ẹnìkan, ó ní irùngbọ̀n. Báwọn ṣe làwọn á ṣe sàlámà lẹ́kùn. Wọ́n ló wá ń bí à ń pé kí ni ìtumọ̀ sàlámà lẹ́kùn yẹn? Àwọn believe pé ẹni tó bá ti ní irùngbọ̀n, Muslim ni. Wọ́n ní yẹn wá sọ pé lọ́dọ̀ táwọn ọmọ ìṣe Muslim, irùngbọ̀n ò míì pé èèyàn jẹ́ Muslim lọ́dọ̀ tòun, pé ẹ̀sìn bóyá tiẹ̀ lókùúta lòún bọ̀ àbí ó dàpọ̀ ẹ̀sìn tó ń ṣe nílùú tiwọn. Ó ní irùngbọ̀n kan wo lòún fi sílẹ̀. Ibi tí mò ń lọ bẹ̀rẹ̀ ni pé wọ́n yẹ ká fi ìfẹ́ bára wa lò, kó níṣẹ̀ṣe kó má tako mùsùlùmí, kí mùsùlùmí má tako Kìrìsìtẹ́nì. Àwọn kan ní Ọlọ́run kan náà lájọ ń sìn, àwọn kan ní kò ṣe Ọlọ́run kan náà. Kọ́ ló má ṣe wá ládọ́run mòótọ́. Ẹ̀sìn tọ́lọ́run fẹ́ gbàgán àti kùtì ìmọ̀. Èmi ń sìn ojú ọ̀nà Muslim ni wọ́n bí èmi sí, ní tèmi dáwọn nìyẹn. So mi láṣẹ láti sọ pé ìdẹ́yẹ ṣe ò dá, because èmi kọ́ lọ́lọ́ mi ò dẹ̀ ń bó ṣe rí, ẹ̀yin ò dẹ̀ ní sọ pé tiwa ò dá.
Ṣe rí tí ń ṣe wá lọ́pọ̀lọpọ̀, ẹ rí i pé ọ̀rọ̀ Alhaji Akéwùgbà Gold lè fi wọlé.
Bẹ́ẹ̀ ni.
N tó dára jù ni pé pẹ̀lú àkórí ètò mi àkọ́kọ́ nínú ọdún 2024 yìí ni pé ká nífẹ̀ẹ́ ara wa. Mùsùlùmí kó nífẹ̀ẹ́ Kìrìsìtẹ́nì, Kìrìsìtẹ́nìtì kó nífẹ̀ẹ́ oníṣẹ̀ṣe, kó níṣẹ̀ṣe kó nífẹ̀ẹ́ mùsùlùmí, torí pé ọmọ ìyá ọmọ ìyá ni gbogbo wa jọ jẹ́. Ọmọ ìyá kankan náà. Elédùmarè ló dá wa sáyé, Elédùmarè ló dá wa sí ilé ayé, ọmọ ìyá kankan náà ni wá. Ká ní ìfẹ́, ká nífẹ̀ẹ́ ara wa, ká sì mọ sòtítọ́ pẹ̀lú ara wa. Ẹ̀yin ẹ wo ilẹ̀ adúláwọ̀, àwọn òyìnbó lọ́hùn, ẹ rí i pé wọ́n nífẹ̀ẹ́ ara wọn, number one. Number two, wọn ò gbé ẹ̀sìn sí ojú. Wọ́n ń ṣe àṣà wọn, wọ́n sì ń ṣe ẹ̀sìn wọn. Wọn ò gbẹ́sìn sójú. Àwa tá a wá lọ gba ẹ̀sìn wá, tá a gba Christianity wá, tá a gba mùsùlùmí wá, àwa ti di pé a gbé ẹ̀sìn yìí sójú àwọn tí ó ní lọ.
ju àwọn tí
Àwa mú ọpọlọ wa ní pé ẹ̀yin tẹ́ ẹjọ́ níṣẹ̀ṣe, ọpọlọ bí a ti sọ ewé tá a sọ di nǹkan báyìí. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí, tí bàbá rẹ̀
béèyàn ṣe kírun kó gbàwẹ̀ lásìkò.
Àwa a ní gbogbo wa ní ìṣe àdọ́pọlọ rẹ̀ ní pé láti sọ pé ọya o, bí a ti fẹ́ mú pé fóònù yìí la mú lọ́wọ́ yìí o, òrùka yìí o, ẹ jẹ́ ká papọ̀ ká sọ di ẹyọ kan.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọlọ́pọlọ Tá a lè fi ṣe.
Ká wo nǹkan táwa náà lè fi ṣe. Èèbò lọ́wọ́ àti bàálù tí ń fò.
Àwa ronú kankan lórí rẹ̀ àfi ìjà ẹ̀sìn.
Ìjà ẹ̀sìn kò dáa.
Kò sí dáa. Ẹni tí mùsùlùmí tó ń sọ̀rọ̀ wípé ẹnìkan máa wọ ná, ìgbà tó sì wà tó ní àlàáfíà, tó sì jí, tí sì ń sọ̀rọ̀ lọ sọ pé ẹnìkan wọ̀ ná.
Wàláhì kò dáa. Bẹ́ẹ̀ni.
Tó bá ti sùn tẹ́nìsì sọmọ tí ó ṣe.
Kò tiẹ̀ rántí bóyá nù náà ló ń gán sùn sí.
Sọmọ ni. Bẹ́ẹ̀ ni Kìrìsìtẹ́nì, bẹ́ẹ̀ ni oníṣẹ̀ṣe tó ní ọ̀dà o, àwọn ẹni yìí ẹ̀sìn burúkú ni wọ́n ṣe kí ni wọ́n ń sìn. Tó náà bá ti sùn tán nísìnyìí, tó rún gbé lọ, kò ní mọ̀ kankan mọ́, ó ti tánu. Ìgbà tó bá tó jí, yóò wá tó pera rẹ̀ ní
Àrògbé ẹ̀rọ ọ̀rọ̀ táwọn sọ lọ́lẹ́ẹ̀kan kọ́.
Yóò tó pera rẹ̀ ní alágbára.
Alágbára, tálágbára bá ti sùn, ó ti dọ̀lẹ́.
Dọ̀lẹ́. Ọlọ́run jù wá lọ.
Nípa
Ìpè ká nífẹ̀ẹ́ ara wa.
Ìfẹ́ yẹn ṣe kókó.
Fẹ́ràn ara wa, ìfẹ́ ṣe kókó. Ẹ rí níbi ọ̀rọ̀ tẹ́ ẹ sọ náà nípa Alhaji Akéwùgbà Gold, ìgbà táwa ń padà sí Nàìjíríà, ta kò ní Ghana.
Níbi tẹ kó níbi bẹ́ẹ̀dì mi tẹ wá gbà yẹn.
Táwa ń gbà yẹn pẹ̀lú Alhaji Pasuma.
Pasuma.
Àjọrin ni.
Ok.
Alhaji Pasuma àjọrin ni.
Ẹjọ́ rìn jọ yẹn.
Àjọrin àwa mẹ́tẹ̀ẹ̀ta.
Ok.
Àwa ti dé airport kí Alhaji Pasuma tó bá wa ń bẹ̀ àti Alhaji Akéwùgbà Gold.
Ẹ ti wà nínú-
Ẹ wo ìfẹ́ tí Alhaji Akéwùgbà Gold ní, mọ́tò tí ó ń gbé wọn lọ sí airport ńlá wọ́n fi wá gbé mi ní hòtẹ́ẹ̀ tèmi wà.
Mọ́tò tó gbé wọn lọ sí airport.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá gba hòtẹ́ẹ̀ tí yín, wọ́n tó pick ẹ̀yin náà.
Wọ́n pick mi pé àjọ ń lọ. Àwa dé airport, nínú airport yẹn la wà tí Alhaji Pasuma fi dé.
Ọ̀rẹ́ Wọ́n wo ẹ̀sìn.
Wọn ò wo ẹ̀sìn. Wọn ò wo pé ìwọ gbélẹ̀kẹ̀ sọ́rùn.
Wọ́n dẹ̀rù pé mo ju Wọ́n rò pé àwọn òpin mo jù lọ lọ́jọ́ orí.
Tẹ̀sùbá. Rárá, rárá, rárá.
Anyway, ẹ̀kọ́ gidi náà fi rí rẹ̀ mbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Òkìkí ìbà, ọ̀rọ̀ tí ń lọ tí ń da Nàìjíríà rú lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ ẹ̀, kò wá sí Nàìjíríà nìkan, ó ń da gbogbo àgbáyé láàmú. Òun náà ní lórí ọ̀rọ̀ o. Ṣé fídíò nìyẹn? Ah, ẹ̀yin wọn nìkan ni ó máa ṣó ọ yẹ kó máa lọ ráǹdì, kó lè máa ṣó ojú wọn, kó máa lọ ráǹdì. Ó lè máa kọjá, ó lè kọjá, kò ní mí ni ó lè máa lọ. So kámẹ́rà tiwa kò dí wa lọ́wọ́, so that kò fi ní máa, because ẹ̀yin yìí nìkan ni tó ń ṣò látàárọ̀.
Àbí sí kó gbé sí live?
Ah, ṣé live kọ́ ni? Anyone ìbọ̀jẹ́ fídíò náà, anything tó bá lè gbé live, tó bá gbé mọ bó ṣe lè gbé sí live, ó lè bá yín gbé síbẹ̀. But mi ìfẹ́ kó distract yín pẹ̀lú gbàtẹ́ ẹjọ́ ṣe fídíò yẹn kẹ́ upload ẹ̀ later. Òun lọ́rọ̀ Mohbad. Ayé gbẹ̀ngbẹ̀ èní ló pé oṣù 4 gẹ́gẹ́ tí Mohbad jáde láyé. Èní ló pé oṣù 4 gẹ́gẹ́. Ẹ rí i pé ẹ mọ̀ rìn dáadáa. Kí lẹ lè ní sọ pẹ̀lú bí a ṣe tí ì rí ojútùú sí ọ̀rọ̀ yìí? Ìyẹn jẹ́ ẹyọkan. Ẹ̀ẹ̀kejì, ǹjẹ́ Ifá ǹjọ́ sọ̀rọ̀ nípa ká má fìyà jẹ ni, ká má fìyà jẹra wa, ká má gbẹ́sẹ̀ lé ẹ̀tọ́ èèyàn mọ́lẹ̀, ká ṣe òtítọ́ pẹ̀lú ìdájọ́?
Ifá sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀. Mohbad, akí àwọn ẹbí Mohbad, akí bàbá Mohbad pé Elédùmarè yọ̀rọ̀ wọn lójú. Akí ìyá Mohbad pé Elédùmarè, gbogbo àwọn tí Mohbad náà ti fi sílẹ̀, Elédùmarè wọ́n jèrè wọn jù bẹ́ẹ̀ lọ. Àti kí ìyàwó ẹ̀ náà. Ifá sọ̀rọ̀ pẹ̀lú ọ̀rọ̀ yìí lọ́pọ̀lọpọ̀. Ifá ní kò dáa ká yanra wa jẹ. Ifá ní kò dáa ká ẹ̀tọ́ ọmọ làkejì ká máa gbẹ́sẹ̀ lé, ká tẹ̀ mọ́lẹ̀, àbí ká máa wo ẹnìkan bíi wípé kò lè jẹ́ nǹkan kan.
Ifá ò faramọ́.
Ifá ò faramọ́. Ifá ò faramọ́ wípé ká máa ṣe ìwà ìbàjẹ́, ká máa ṣèké, ká sọ̀dàlẹ̀, ká sì rí nǹkan oníǹkan ká gbẹ́sẹ̀ lé.
Kárí ẹ̀tọ́.
Ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́, ká máa rara wa jẹ. Ifá ò fẹ́ràn sí, kò sì fẹ́ràn sí pé lórí gbogbo nǹkan téèyàn bá ń ṣe láyé, kéèyàn máa ṣe ìrẹ́jẹ lórí ẹ̀. Ifá sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ ńbẹ̀, odù tó sọ̀rọ̀ ńbẹ̀ náà ọ̀pọ̀.
Tó sọ̀rọ̀ nípa nǹkan yẹn.
Nípa ìrosùn òpin mi, ìrosùn lọ́wọ́ ọ̀tún, ìrẹtẹ̀ lọ́wọ́ òsì, òun náà sọ̀rọ̀ níbẹ̀. Níbi Ifá ti sọ pé orí wo bí rere kó o gbé mi dé, ẹsẹ̀ wo bí rere kó o sì mí rè, òkè àlọ́ tí mò ń rè yìí, ẹni rere ni kí n bá níbẹ̀. Adéhàmú sàsọ́rẹ́ ńlọlẹ̀ borí ẹlẹ́wù yìí. Sàsọ́rẹ́ tí Ifá ń sọ yìí, tó bá ti lọ́ọ́ borí ẹlẹ́wù yìí, sàsọ́rẹ́ dàbí ẹrú. Tó bá ti lọ́ọ́ borí ẹlẹ́wì, yóò lọ borí ẹlẹ́wì. Tó bá ti wá borí ẹlẹ́wì tán, yóò wá tún ní orí mà tún wo bí rere kó o gbé mi dé, ẹsẹ̀ tún wo bí rere kó o sì mí rè, òkè àlọ́ tí mò ń rè yìí, ẹni rere ni kí n bá níbẹ̀. Ẹlẹ́wì ọ̀wà ni ìwọ sàsọ́rẹ́, níbo lórí rẹ tó fẹ́ gbé ọ lọ ju ibi tó wà yìí lọ? Níbo ló tó fẹ́ dé? Ẹlẹ́wìí sáà máa wo sàsọ́rẹ́ bí tí máa ṣe. Ọba ní ọba ké sí àwọn irú rẹ̀, ó ní wọ́n lọ kàn pósí tí ó gba sàsọ́rẹ́. Tọ́ba tí wàá bò ń bọ̀ rí òun, tọ́ba yìí tó sọ bẹ́ẹ̀, ọyẹ gbé jù sínú pósí. Ọba tó di ọ̀run tí yóò tó wá bá ẹlẹ́wìí, yóò wá bá bọ̀rí ẹ̀. Ọba bọ̀rí ẹ̀ tán, Ẹlẹ́wìí ó sì máa fún ní oríṣiríṣi nǹkan, kò sí tí èè fún un. Sàsọ́rẹ́ bá borí ẹlẹ́wìí tán, ọba gbéra. Ọba tún ní orí wo bèrè kó o gbé mi dé, ẹsẹ̀ wo bèrè kó o sì mí rè òkè àlọ́ tí mo tún rè yẹn rere ni kí n bá níbẹ̀. Ẹlẹ́wìí ní ọ̀dà ibi tó rí o gbé ọ dé.
Ọ̀fẹ́ káàbùkù.
Ọ̀fẹ́ kábùkù ń bẹ̀. Ọba dẹ̀ yẹ ẹ̀sọ́ ẹgbẹ́ bẹ́ẹ̀ ti gbénu. Wọ́n bá sọ Sàsọ́rẹ́ sínú pósí, wọ́n bá kàn án. Ó ní wọ́n lọ jù síbi omi ńlá bá wà.
Omi ńlá.
Bẹ́ẹ̀ ni, wọ́n bá jù bẹ́ẹ̀, wọ́n ju Sàsọ́rẹ́. Ká má fọ̀rọ̀ yìí gùn torí ifá yẹn náà gùn lọ́pọ̀lọpọ̀. Ìlú kan sì wà tí ọba abẹ ti kú, tí ọba abẹ tó ti lọ sí òde ọ̀run, Tó ti wàjà, tó sì jẹ́ ọba ńlá.
tó ti wàjà.
Wọ́n ti dáfá, torí fa wọn máa dá láyé ìgbà yẹn ni pé tẹ́ bá fẹ́ jọba, kò sí tí wọ́n fẹ́ ṣe nínú ìlú, tí wọ́n bá fẹ́ tẹ̀lú ifá náà wọ́n dà. Wọ́n bá dáfá, àjòjì ni wọ́n gbọ́dọ̀ fi jẹ ọba nínú ìlú yìí. Níbo làwọn ó ṣe rájòjì?
Gbogbo ọtọ́ wà nílùú, ọmọ onílùú ni wọ́n.
Gbogbo àwọn tó wà nílùú yìí, ọmọ onílùú ni wọ́n. Wọ́n bá mú àwọn ọdẹ inú igbó, wọ́n tì wọ́n inú igbó. Àwọn ọdẹ tẹ́ndẹ̀dò, wọ́n tì wọ́n bẹ́ẹ̀. Wọ́n ní kí wọ́n máa wá àjòjì níbi àwọn tó wà lódò. Wọ́n sáré pósí tí omi ń wọ́ bọ̀, ọ̀sàwọ̀ dọ́dọ̀ wọn. Wọ́n bá gbé irú èwo leléyìí?
Kò dẹ̀ tí kú.
Wọ́n bá ṣe ntí òfin kúrè báyìí pé Sàsọ́rẹ́ tó bá ti ń pè ẹlẹ́dàá rẹ̀, òun gangan ti dáfá, ó ti bẹ ẹlẹ́dàá rẹ̀ sọ pé ibi tó ń gbé ọ lọ ire ni o. Ìníbi máa sọ fún ẹlẹ́wùú pé orí mọ̀ tó wo bire kó o gbé mi dé, ẹsẹ̀ wo bire kó o sì mí rè, òkè àlọ́ tí mò ń re yẹn rere ni kí n bá níbẹ̀. Sàsọ́rẹ́ ti gbé òkè pọ̀rí rẹ̀ sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti dá ifá, ó ti béèrè pé bó o ní gbèsè ayé òun, bó o ní gbèsè ayé òun ó ṣe jẹ́, bó o ní gbèsè ayé òun ó ṣe tùbà, bó o ní gbèsè ayé òun ó ṣe tùṣẹ́. Wọ́n ti sọ ogun tí Sàsọ́rẹ́ kó yẹ kó ṣe, wọ́n ti sọ fún un. Gbogbo ẹbọ tó yẹ kó rú, ó ti rú. Àwọn ẹbọ tó ti rú ni ó jẹ́ kí Sàsọ́rẹ́ náà kó kú. Wọ́n bá gbé àwọn adẹ̀dùn, ìgbà wọ́n gbé wọ́n sì wọ́n bá kàyàn wọ́n lójú àwọn nìkan kí ó rí ó dìlú bẹ́ẹ̀ ti gbé dáàrin ìlú nu. Wọ́n bá sí, wọ́n bá pe awo wọn. Níta rí ni èèmọ̀ rè. Wọ́n bá gbé fa kalẹ̀, wọ́n dáfá. Ìgbà wọ́n dáfá, wọ́n ní ẹni tẹ́ fi jọba rèé. Ká má fọ̀rọ̀ gùn, bí Sàsọ́rẹ́ ti di ẹni ọba ní ọjọ́ náà rèé. Ìgbà wọ́n mọ̀ dádé, tí wọ́n mọ̀ dádé, ẹ mọ̀ pé tí wọ́n bá ń dádé, tí wọ́n bá fẹ́ fi ọba jẹ, àwọn ọba ọba lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan ìní wọ́n mọ̀ wá. Ẹlẹ́wìí náà, òun náà gbéra, wọ́n pe ẹlẹ́wìí síbẹ̀. Ẹlẹ́wìí sì ní ó yìí tó kéré sọ́ba tí Sàsọ́rẹ́ jẹ. Wọ́n ṣe kábíyèsí, ẹlẹ́wìí náà ṣe kábíyèsí. Sàsọ́rẹ́ sí ojú rẹ̀, ẹlẹ́wìí bá rí báyìí, ọba yanu. Ó ní sọ o ti rí bí tí mo sọ pé orí máa gbé mi dé, tẹ́sẹ̀ sì máa ṣe kíni tó máa sì mí rè. Ìtí báyìí ń bá wa sọ ń bẹ̀ ni pé ká má mọ̀ ro ara ẹni pin, ká má mọ̀ ro ara ẹni pin, ká sì má fi ẹ̀tọ́ ọmọ ènìyàn ká má fi jẹ níyà. Ifá náà tó sọ bẹ́ẹ̀ ọ̀sẹ̀ méjì wípé ká má mọ̀ fẹ̀tọ́ ara ẹni dunni, ká sì mọ̀ kóni mọ́ra, ká má kóni mọ́ra. Ọ̀sẹ̀ méjì náà sọ ń bẹ̀, ọ̀sẹ̀ méjì aróòde Ìbàdàn. Ẹ gbọ́ bí Ifá náà ti sọ bẹ́ẹ̀ sí ògógóró inú rẹ ni ò jẹ́ kí n lè bọ́ gbé adíáfún àkekèé ọlọ́jà kòkòrò. Àkekèé ní ọlọ́jà kòkòrò, ibi tí Ifá fi ní ká mọ̀mọ́ yanra wa jẹnu o. Ifá ní Ifá náà sọ bẹ́ẹ̀ o, ibi tí Ifá ti sọ̀rọ̀ ọ̀pọ̀ o, tó dùn fáyẹ̀ ti sọ̀rọ̀. Ọ̀sẹ̀ méjì náà sọ bẹ́ẹ̀ o, ó ní ká mọ̀mọ́ yanra wa jẹ, àkekèé ní ọlọ́jà kòkòrò. Ẹ mà bá kèké sí máa rí oríṣiríṣi kòkòrò ìyẹn ọmọ súnmọ́ kèké, yóò máa ta wọ́n, yóò máa rẹ́ wọn jẹ, yóò máa ta wọ́n, yóò máa rẹ́ wọn jẹ, yóò máa ta wọ́n, yóò máa rẹ́ wọn jẹ. Bí àkekèé ọlọ́jà kòkòrò bó ṣe ń ṣe nìyí, Tọ́ta gbogbo àwọn tó súnmọ́ pátápátá tó sì rẹ́ wọn jẹ. Ká má fọ̀rọ̀ yìí gùn, àkekèé ọlọ́jà kòkòrò kọ̀rẹ́ ni súnmọ́ mọ́, kọ̀rẹ́ ni dọ́dọ̀ rẹ̀ mọ́. Ifá ní ká mọ̀ mọ́ yanra wa jẹ, torí tá a bá sì yanra wa jẹ, tá à ń fi ẹ̀tọ́ tá a fi dùn ọmọlàkejì wa, bọ́pẹ́ bọ́yá ìrí ọ̀bọ̀ sórí oníre, ibi ó sì bọ̀ sí Oníbi.
orí oníbi. Now.
Ẹ wo àkekèé nìsín, kọ̀rẹ́ ni súnmọ́ mọ́.
Ó wá di onìkan
ọwádìí ònìkan ti ń dá lọ. Ìgbà tó ti fi ẹ̀tọ́ àwọn ìyókù Pẹ́pẹ́pẹ́, ó ti fi jẹ wọ́n yà.
àwọn kòkòrò pẹ́pẹ́pẹ́.
Ibi tó yẹ kí wọ́n ti máa jọ jẹ yọ ta wọ́n.
Kí ni wàá lè sọ lórí ìdájọ́ tí a ti rí gbà lórí ọ̀rọ̀ justice for Mohbad?
Ẹ ìdájọ́ tí
Gbogbo ọ̀nà pátá làwọn èèyàn ti gbà. Ìgbà tí wọ́n lọ ṣe àyẹ̀wò kú ẹ̀, ọ̀sẹ̀ 3 la rò pé yóò fi jáde, dísìn kò jáde. Wọ́n sọ̀rọ̀ pé ọmọ kan ṣe àyẹ̀wò DNA, dísìn àgbọ̀n kankan. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, òun kálukú kan búra wọn lórí social media. À ń wojú ìjọba kíjọba ràn wá lọ́wọ́, ṣùgbọ́n ìjọba ò tí ì ṣe kankan. Ṣùgbọ́n wọ́n láwọn ń gbègbèsẹ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Mohbad ṣì wà ní mọ́ṣúárì ibi tí wọ́n gbé sí nínú yìnyín. Kí nìkan tẹ́ lè sọ nípa bí ẹ̀tọ́ ìdájọ́ òṣè tí bó ṣe àdájọ́ gidi tiẹ̀ ní, bí ìdájọ́ òdodo, bí ìdájọ́ irọ́ tiẹ̀ ní, àti ẹ̀ tí ì rí kankan?
Ẹ gbogbo àwọn nǹkan yìí ó wà lọ́wọ́ àwọn ìjọba wa. Ẹ rí i pé a ti sọ̀rọ̀ alágbára, a ti sọ̀rọ̀ ká mọ́ rẹ́ra wa jẹ, torí ara rẹ jẹ ni ò jẹ́ kí ìdájọ́ òdodo ṣe kí ni kó wáyé. Ó sì yẹ kí ìdájọ́ òdodo kó wáyé. Níbi Ifá kan náà ti sọ̀rọ̀ ọ̀sẹ́ lọ́wọ́ ọ̀tún, òdí lọ́wọ́ òsì. Ifá ní bí àbá mọ ewé orí igi, a kì í wá gbòǹgbò rẹ̀. Bí àbá mọ ewé orí igi,
a kì í wá gbòǹgbò rẹ̀. A gbọ́dọ̀ mọ ewé orí igi ká tó wá gbòǹgbò ẹ̀.
Adébá fún ẹbọ èyí tí sọmọ Ọ̀rúnmìlà. Bí àbá mewé orí igi, a kì í wá gbòǹgbò rẹ̀. Adífá fún ọ̀sán yìí, adífá fún òògùn tí sọmọ ọ̀sán yìí. Ifá yìí ń sọ̀rọ̀ níbi ìdájọ́ ni o, níbi ká lè rí ìdájọ́ òdodo. Ẹbọ ní sọmọ Ọ̀rúnmìlà, òògùn rẹ̀ ní sọmọ ọ̀sán yìí. Àwọn méjèèjì wọ́n bá ń lérí síra wọn. Ẹbọ ní òun ju ọ lọ o.
Ó lóun jù lọ.
Ó lóun ju wo òògùn lọ o.
Ẹbọ lòun ju òògùn lọ.
Bẹ́ẹ̀ ni. Òògùn tí sọmọ ọ̀sán yìí.
Ọ̀sán yìí ní bàbá tiẹ̀.
Ọ̀sán yìí ní bàbá tiẹ̀. Ẹbọ ńlọmọ Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà ní bàbá ẹbọ.
Ẹbọ, ok.
Ọ̀sẹ̀ tí ló sọ bẹ́ẹ̀, ọ̀sẹ̀ lọ́wọ́ ọ̀tún, òdì lọ́wọ́ òsì. Àwọn méjèèjì wọ́n bá ń lérí síra wọn, torí bí ọ̀rọ̀ Mohbad ṣe rí náà nìyẹn o.
Ìfàǹfà àwájú yín lọ, kò sí tẹ́ ṣe.
Kò sí tẹ́ ṣe. Ọ̀sẹ̀ ní Ògún ní òun jù ọ lọ sẹ́ẹ̀, òun jù ẹbọ lọ. Ògún délé, ó sọ fún bàbá rẹ̀. Ẹ sì mọ̀ pé ọ̀sẹ̀ ló lóògùn, ọ̀sẹ̀ ló kọ́kọ́ jáwé, ìyẹn Olúgbìnkin, òun náà ló kọ́kọ́ wá gbò. Ó ní ìwọ Ògún ọmọ mi, ojú ẹbọ lọ. Ọ̀sẹ̀ yìí ọba gbéra ọdọ̀dọ̀ ọba, ó délé ọba, ọkàlà yóò ṣe. Ọba bá ránṣẹ́ pé Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà débẹ̀, ó ní kó pe ẹbọ ọmọ rẹ̀ wá. Ń pé kí ló dé tí ẹbọ ọmọ rẹ̀ fi ń yájú sí Ògùn tí sọmọ ọ̀sán yìí. Ọ̀rúnmìlà ní ọba pé ẹbọ, ẹbọ dé. Ẹbọ náà ló ń jù lọ ipe kọ́mọ̀ mọ́ fi ìwà ìgbéraga, ìwà ajúnilọ, kọ́mọ̀ fi máa rẹ́ òjẹ. Ẹ rí i pé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí, wọ́n fi ìwà ajúnilọ wọ́n fi hàn oníkálukú. Gbogbo oníkálukú ló ti mọ láti ṣe ìdájọ́ òdodo tí wọn ò sì ṣe. Ọba pàṣẹ, ọba ní tó bá rí bẹ́ẹ̀, òun ó ṣe ìdájọ́ òdodo fún ẹbọ tí sọmọ Ọ̀rúnmìlà, fún Ògún tí sọmọ ọ̀sán yìí. Ọba ní wọ́n gbẹ́lẹ̀, wọ́n gbẹ́lẹ̀ sọ́nà méjì.
Ìwọ ọ̀sán yìí sọ faramọ́, ọ̀sán yìí ló ń faramọ́ kí wọ́n rí ọmọ mọ́lẹ̀ fódìdí ọjọ́ 7. Àyàká Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà ni bóòlù wọn ṣe ṣe. Ọba bá tún ní ìwọ Ọ̀rúnmìlà sọ faramọ́, ó ní kò sí tó ń fẹ́ ṣe, aláṣẹ òun faramọ́ kí wọ́n rí ọmọ tó náà mọ́lẹ̀. Wọ́n bá mú ẹbọ, wọ́n rí mọ́bì kan. Wọ́n mú oògùn tí sọmọ ọ̀sán yìí, wọ́n rí mọ́bì kan. Ọ̀sán yìí sì kó oògùn sí ọmọ rẹ̀ lára wípé ọmọ ni ẹ̀gbọ́n, ọmọ sì ni ọ̀gá, kò sí tí ọmọ wọn lè fi ẹbọ dá lára láti rẹ̀ jẹ.
Ọkàn yẹn ti balẹ̀ lórí yẹn.
Ọkàn rẹ̀ ti balẹ̀. Ẹ rí i pé àwọn ọ̀rẹ́ jẹ yìí ìní ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad.
Ó ti ń bọ̀ tipẹ́.
Ló ti ń bọ̀ tipẹ́tipẹ́. Ìrẹ́jẹ ti pẹ́ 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 tí alágbára yóò mọ̀ fi ọwọ́ agbára yóò fi mọ̀ gbá tálíkà lójú, tí ò sì yẹ kíni, tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n bá rí wọn mọ́lẹ̀. Ọ̀rúnmìlà bá gbéra, ó dilé, ọba pe àwọn awo rẹ̀, ó ní wọ́n yọ̀ lọ́wọ́ kan bò ní tó mọ̀ rí tó mọ̀ rí nì. Wọ́n ní wọ Ọ̀rúnmìlà. Wọ́n bá ka nǹkan tí ó ṣe fún un, wọ́n ka gbogbo ẹ̀, òkété náà wà ń bẹ̀. Wọ́n ní bí ó ṣe máa rúnu títí tí èpè ọjọ́ 7.
Gbáko.
Gbáko. Sẹ́bọ̀ yìí lòun wà, ètùtù yìí lòun wà máa ṣe tí èpè ọjọ́ 7. Adékìní ká ṣe bí àtẹ̀fẹ́ bí wọ́n ní ó farabalẹ̀ kó ṣe tí òkè ìpọ́nrí rẹ̀ sọ fún.
Ọjọ́ 7 gbọ́dọ̀ pé.
Ọjọ́ 7 gbọ́dọ̀ pé. Ọ̀sán yìí ti gbàlù nígboro tí ń jó pé ó ọmọ tóun ti dì lóògùn, kò sí nǹkan kan tí ó ṣe.
Ó bìlífù ní agbára ẹ̀.
Bẹ́ẹ̀ ni ọ̀sán yìí ó ti ṣe gbogbo ẹ̀ láàrin ìlú. Ọ̀rúnmìlà ọwá ọgbọ́n tí kò pawó lékè, kò pèsè lólè, kò wọ́n rún yàngìyàngì bí ẹni tí ò ní kú mọ́. Gbogbo tí wọ́n ní ó ṣe ló ṣe. Bàbá èṣù náà lọ paradà gbogbo ẹbọ tí Ọ̀rúnmìlà sá ń gba ká mọ́ fàgùn, gbogbo ẹbọ tí ń gbé lọ, èṣù bá mú ọ̀pá àsúré rẹ̀ lọ bá nà sí òkété tí wọ́n ní òfin rúbọ. Òkété náà bá paradà. Gbogbo ẹbọ tí gbogbo ètùtù tí wọ́n gbé fún èṣù ọ̀dàrà ìní ń gbé lọ, ó wá gbẹ́rẹ̀ láti bẹ̀yẹ títí dé délé ọba. Ìwà náà fún ọmọ Ọ̀rúnmìlà tó jẹ́bọ ń fún jẹ títí títí tọjọ́ 7 ṣe kíni tó fi pé.
Tó fi pé.
Ó di ọjọ́ keje, ọ̀sẹ̀ ti kólù, wọ́n bá dé gbàgede, ọba bá pàṣẹ pé kí wọ́n máa wú wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n bá wú ọmọ ọ̀sán yìí, wọ́n kọ́kọ́ wú, ó ti gbẹ, ọmọ ọ̀sán ti gbẹ kábẹ̀. Ọ̀sán yìí ara rẹ̀ balẹ̀, ó ní níta fi wá rí ọmọ tòun tọ́gbẹ báyìí, ẹ lè bọ́mọ Ọ̀rúnmìlà pẹ́ẹ́pẹ́, ẹ lè rí, ẹ lè réegun rẹ̀ níbẹ̀. Wọ́n bá wú, wọ́n wú, wọ́n wú, bí wọ́n ti wú ọmọ Ọ̀rúnmìlà, ọmọ Ọ̀rúnmìlà bá jáde láàyè. Ariwo ta ìlú, ìlú ké, ìlú jó, ìlú túbà, ó yìí tútù ṣe. Ìtí báyìí sọ fún wa ń bẹ̀ ni pé ká má mọ̀ fojú kékeré alágbára, kó má fojú kékeré wo Tí ò lágbára.
ẹni tí ò lágbára. Kán má lu agbára lórí ẹni tí ò ní.
Ẹ̀bà kí wọ́n má lu agbára lórí ẹni tí ò ní. Ọ̀sán yìí àti kábíyèsí wọ́n lu ọwọ́ agbára. Ọ̀sán yìí
àti kábíyèsí wọ́n lọ́wọ́ agbára.
Wípé ẹ̀já bò wọ́n mọ́lẹ̀.
Kò sí tí wọ́n ń ṣe.
Ó ṣe àṣẹ tí kábíyèsí báyìí sọ ìlàbẹ́gẹ́.
Tó ẹ̀yin yẹn wa, Òkìkí Ifá Adétúnjì, àwọn àgbà oníṣẹ̀ṣe nílùú Ọ̀yọ́ wọ́n bá wa lálejò. Ṣe nígbà tí wọ́n wá dé, kò sí ní tá a fẹ́ fún wọn o, ju pé kíkí tí wọ́n wá kí mi, èmi nìkan kọ́ náà wá kí, wọ́n wá kí gbogbo QH Radio family.
Kò sì ní bàjẹ́.
Ṣe ẹrú jẹ tá a máa wá fún wọn, òun náà ni pé gbogbo yín tẹ́ bá jẹ́ kan lára mẹ́mbà QH Radio family, mo kàn fẹ́ kẹ́ ẹ pè wọ́n, kẹ́ ẹ kàn kí wọ́n. Tẹ́ bá ti pè wọlé, ẹ dárúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá, kẹ́ ẹ kàn kí wọ́n pé wọ́n káàbọ̀ sí inú ilé agodo QH Radio tá a wà ní Ghana. Oúnjẹ tá a fẹ́ fún ọ náà nìyẹn. Bá a ní ká fún wọn lówó, olówó ni wọ́n, kò sí tá a fẹ́ fún wọn tí wọ́n ní. Ṣùgbọ́n nǹkan kan tá a lè fún wọn tí wọ́n máa appreciate náà ni pé gbogbo àwa tá a jẹ́ QH Radio family members ní gbogbo ibi tá a wà all over the world, ẹ jẹ́ ká pè ká kí bàbá wo Òkìkí Fadétúnjì wípé wọ́n kàbọ̀ sí inú ilé agodo wa, QH Radio Studio. Ẹ rí i pé gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ látẹ̀ẹ̀kan, lówe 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 làálùlù àgídìgbò ni. Hello sir.
Hello.
Ẹ
Ẹ káàárọ̀, Alhaji.
Ẹ káàsán lọ́dọ̀ tiwa.
Oh, ok. Ẹ káàsán, ẹ káàsán ní ọ̀dọ̀ tí yín, ẹ káàárọ̀ rí àti bíbá yìí.
Ẹ ṣeun sir.
Mi ò kí ń dárúkọ mi, mi ò kí ń dárúkọ tẹ́lẹ̀.
Ṣùgbọ́n ẹ máa dárúkọ lẹ́nìí torí ẹ fẹ́ gba jàlábíà.
But mo máa dárúkọ lẹ́nu. Máa dárúkọ lẹ́nu.
Wọn ẹ dárúkọ lórí ètò rí.
Abdul, mi ò dárúkọ, mi ò dárúkọ mo kọ.
Òkìkí Fadétúnjì ló mú yín dárúkọ lẹ́nìí torí àlejò wa.
Nítorí ẹni ká dárúkọ lẹ́nu. So, máa dárúkọ lẹ́nu. Orúkọ tèmi ni Abdul Wahab láti North Carolina, United States of America.
Ẹ ṣeun sir.
Mo dẹ̀ kí àwọn bàbá wa tí wọ́n wá bá wa ní àlejò.
Àlejò.
Ẹ múra sá o.
Yeah.
Ẹ kiri kò délé o.
Ẹ rọra sá o.
Ẹ kiri kò délé o.
Ah, àmín, àmín o, àmín o. Ẹ ṣé gan sa o, ẹ ṣé tẹ́ wá bá wa lálejò.
Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́.
Àdúpẹ́ o, a dẹ̀ ti gbọ́ gbogbo ifá tẹ ṣàlàyé fún wa. So a máa continue láti máa ní sùúrù. A ní sùúrù fún justice for Mohbad tí gbogbo wa wà lórí ẹ̀ náà. Gbogbo àwa, ṣé Mohbad ti sọ fúnra rẹ̀ pé àwọn èèyàn òun máa jà?
Bẹ́ẹ̀ni.
Gbogbo wa yìí náà ni, gbogbo wa yìí náà lè yẹn.
Èèyàn bẹ́ẹ̀ ni.
Àwa láti Amẹ́ríkà, àwọn tó wà láti UK, àwọn tó wà láti
káàkiri all over the world.
Tí sùúrù bá ti wà.
gbogbo all around the world, All over the world.
Tí sùúrù bá ti wà, gbogbo nǹkan ni a máa rí. Ẹ mọ̀ pé Ifá náà sọ níbi ògbèyọnú, Ifá ní ìbínú ò ṣe nǹkan fún ni, sùúrù ní bàbá wa. Àgbà tó bá ti ní sùúrù, ohun gbogbo ló ní tán. Adé àforí inú àbò fún tòde. Ẹ̀gbọ́n báyìí bí sùúrù, tí sùúrù bá ti wà.
Ẹ ṣeun, Mr. Abdullah. First time àwa náà gbórúkọ yìí báyìí.
Ìyẹn ó dà pé wọ́n ń rẹwà jẹ. Ó dà pé wọ́n fagbára, wọ́n fi ń rẹwà jẹ nígbà tí
Wọ́n dẹ̀ ti sọ̀tà àwọn tó ti ṣe agbára lò nínú àwọn Ọ̀rúnmìlà kankan tó tọ́jú àwọn tìbílẹ̀ tán náà ti lọ yẹn, wọ́n rí i pé kò pé wọn kálágbára lu agbára jẹ́jẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, gbogbo eléyìí tí ìmí tún ní attack tí wọ́n tún attack dájú Mohbad lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun sà.
Ṣùgbọ́n àwa máa ní sùúrù kí kọ́rọ̀ wa kó bu kọ́rọ̀ wa yọ bí bó ṣe yọ nínú tó yọ ní nǹkan tó ṣàlàyé fún wa yìí. So a máa ní sùúrù. Ẹ ṣé gan sa o.
Ẹ ṣeun sà. Ẹ ṣeun.
Kí n fún àwọn other people létò káwọn náà contribute.
Ẹ ṣeun, ẹ ṣeun sà.
Àdúrà gbàsà o. Ẹ kéré oko délé o.
Yeah, thank you, sir. Àmín.
Ibi ò ní ṣẹlẹ̀ sí yín o.
Àmín, sir. Ẹ ṣé gan, sir.
Ẹ ní gbàdìgbàdì ò ní lù yín o.
Ah, Mr. Abdallah, first time lóòótọ́ látìgbà tí wọ́n ti máa ń pè wá wọlé sórí ètò, ìdí ẹ̀ mọ̀ pé àgbọ̀ òkò wọn rí. Òkìkí Fadétúnjì, ẹ̀yin ni ẹ̀yin lẹ tó bẹ̀. Hello, ẹ káàárọ̀ àbọ̀sán ni o.
Ẹ káàsán o.
Ẹ ṣeun.
Oríyọmí Babátúndé ló ń sọ̀rọ̀ láti Nàìjíríà.
Ẹ ṣeun, Oríyọmí Babátúndé, ẹ màmá káàbọ̀ kẹ̀dẹ̀kẹ́.
Àwa nu o.
Ẹ̀yin QH Radio family.
Àwa nìyẹn o, àdẹ̀kù iṣẹ́ àtàárọ̀ o.
Tó àlejò wa rèé o, oúnjẹ tá a lè fún wọn jẹ náà nìyẹn o.
A dúpẹ́ lọ́wọ́ wọn púpọ̀ púpọ̀ pé wọ́n wá o, kí wọ́n dẹ̀ bá wa dá sí ètò. Gbogbo àlàyé lọ́dẹ̀ ṣe pẹ̀lú ẹsẹ̀ fa gbogbo ẹ̀ ní a gbọ́ tó dẹ̀ bu omi tó sọ wa lọ́kàn. In fact, ó ń ṣe bẹ́ẹ̀ ni pé kí n padà lọ sí school, kí n lọ kọ́ Ifá ni, kí n lọ sí Yorùbá department, kí n lọ kọ́ Ifá ni. Bọ́kọ́ yẹn sọ àwọn ọ̀rọ̀ yẹn, Oh God, ó kàn ń wọ̀ mí lára ni.
Ẹ rí i pé odù Ifá yẹn, wọ́n fi ṣèkìlọ̀ fún àwa tá à ń béèrè justice, wọ́n dẹ̀ tún ṣèkìlọ̀ fáwọn alágbára.
Bẹ́ẹ̀ ni, ó wọ̀ mí lára gan, mo gbádùn ẹ̀ gan gidi ni. Ká nígbà tí mo ṣe wà ní Ọ̀yọ́, nísàlẹ̀ Ọ̀yọ́ ni balẹ̀ kí n wá wọn kàn, ṣùgbọ́n àwa ti wà lẹ́kọ̀ọ́, mo ti kúrò lọ́yọ̀ọ́.
Ọmọ abọ́lé ní sàlẹ̀ Ọ̀yọ́.
Ẹ ọmọ Abẹ́òkúta ni mí, ṣùgbọ́n mo lọ ṣiṣẹ́ ajé lọ́yọ̀ọ́.
Ok, wọ́n wá kówó.
Kàwé ń bẹ̀ náà.
Wọ́n kówó lọ́yọ̀ọ́, wọ́n kò mí kó lọ.
Sẹ́kọ̀ọ́.
Gbogbo ìsàlẹ̀ Ọ̀yọ́ mọ́ bí ojúde ààfin ọba ogun bẹ̀rẹ̀ gbàgbà la máa ń ṣeré nígbà yẹn. So adúpẹ́ pé ẹ wá o, adúpẹ́ lọ́wọ́ yín gan o, àgbà dálẹ́ o, ẹ ṣé gan o.
Ẹ kiri oko délé o.
Ẹ dẹ̀ máa àmì á bá fi ọ̀rọ̀ Mohbad sí inú àdúrà Ifá o, pé kọ́lọ́ yẹn ká tètè rí justice o, kọ́ wọn alágbára kó má fagbára wọn yàn wá jẹ o, kí rẹ̀ má dẹ̀ tún ṣẹlẹ̀ sáwọn tó kù lẹ́yìn o.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, ẹ ṣé gan o.
Ẹ ṣeun.
Ní bàjẹ́.
So Ọ̀rọ̀ ẹ ṣé gan sa, ẹ sàyẹ́ká pẹ̀lú tó láyé kọ́ sọ̀rọ̀.
Ẹ ṣeun, Mr. Babátúndé. A ti ṣàlàyé fún pé gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ QH Radio family, oúnjẹ tá a lè fàlejò wa òun náà ni pé kí gbogbo yín kẹ̀kẹ́ kí wọn kán mọ̀ pé bíbá tí wọ́n wá bá wa lálejò, torí tá a bá ní Quadri Hamzat nìkan náà wá bá lálejò, àkàntara wa jẹ ni. Rédíò tiyín ni, rédíò tiyín ni, ẹ̀yin tẹ́ jẹ́ fans, ẹ̀yin lẹ́ni rédíò. Àwa kàn jẹ́ bíi aṣojú làwa jẹ́ fún yín tá a kàn gba ẹnu yín sọ̀rọ̀. So ìdí nìyẹn tó fi jẹ́ pé tá a bá ti ní àlejò láti ibikíbi all over the world, ẹ̀yin ni wọ́n wá kí o. Tẹ́ bá ń gbọ́ pé ẹ̀yin ni wọ́n wá kí, bọ́dẹ̀ ṣe wá kí yín, ẹ̀yin náà gbọ́dọ̀ gbà wọ́n lálejò. Hello ma. Hello. Aleykum salam.
Ájì Quadri Hamzat.
Ẹ ṣeun mọ́ mi wá.
A ní ká kí àwọn ìyá wa tí wọ́n wá láti ilé ni o.
Bàbá ni wọ́n, bàbá ni wọ́n.
Orúkọ mi a máa jẹ́ Dídù láti Canada. Ọmọ Ọ̀yọ́ ni mí. Ọ̀yọ́ Aláàfin Ọ̀sẹ̀rẹ̀ máa ọmọ Àtìbà.
Ah, ó tiẹ̀ dá, ó tiẹ̀ dá. Ó tiẹ̀ dá.
Ẹ̀yin lẹ̀ kólówó kó gbowó, ẹ̀yin lẹ̀ kọ́ ọ̀bà kó fógun lẹ̀, kó lè bá àdìjà, kó lè bá àdápọn, kọ́ ọmọdé Yẹmí lè rí jẹ níbẹ̀ ní.
Ìyájì pọ́nbélé ni mí. Ìyájì pọ́nbélé ni mí.
Ìyá
Ìyájì pọ́nbélé ni mí.
Kábíyèsí o.
Ah.
Kábíyèsí, ọba ń kí yín, òdó àtọ́ o. Bí adé ó gbè yín o.
Gbogbo Canada ń kọ́ ẹ kéré oko délé o.
Tójú ilẹ̀ mọ́lẹ̀. Àdúrà yóò máa gbà ní gbogbo ìgbà.
Àmín.
Àjágbó àjọtọ́ lè gbé fún yín o.
Àṣẹ, àṣẹ wà.
Kò ní bàjẹ́, kò ní dàrú.
Àṣẹ ìyá mi.
Láti tóbi Ọlọ́run.
Àṣẹ ìyá mi.
Ẹ ṣeun, Canada làwa wà.
Ẹ ṣeun ma, ẹ ṣeun ma, ẹ ṣeun mọ́ mi.
Kẹ́ ẹ máa fi àdúrà ránṣẹ́ o.
Àmín.
Ká jẹ ọba rere nílùú Ọ̀yọ́ Aláàfin.
Mọ́ṣáàlá, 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 mọ́ṣáàlá.
Ẹ ṣeun mọ́ mi.
Ṣe rọrùn.
Ẹ ṣeun.
Sọ̀rọ̀ pẹ̀lú ẹ ṣeun. Ìyájí tún ni mí o, ìyájí.
Ìyá jì òkè. Tó ẹ̀yin QH Radio family, ṣé bí wọ́n ṣe ń kí bàbá, bàbá náà ń kí wọn. Ẹnìkan tiẹ̀ fún mi mẹ́sẹ̀gì, wọ́n ní fìlà yín ní àárín tàn àrùgbá fìlà rèé, wọ́n náà ti rírun fìlà báyìí ti pẹ́. Tó gbogbo ẹ̀yin yẹn wá, eléyìí tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, òun náà ni pé àlejò tá a ní láti Nàìjíríà tí wọ́n dẹ̀ wá kí wa níléeṣẹ́ QH Radio, wọ́n ti wà pẹ̀lú wa tipẹ́, àti mọ̀ wọ́n tipẹ́ gan-an, àwa àti wọ́n ti jọ wà tipẹ́ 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 tipẹ́, ṣùgbọ́n wọ́n ní látìgbà tí QH Radio ti move sí permanent site wa, àwọn gbọ́dọ̀ wá kí wa. Ìdí nìyẹn tí a fi sọ pé gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ fans, instead kẹ́ ẹ dá sétò, kókó nǹkan tẹ́ kàn máa dá sí náà ni pé kẹ́kàn kí àlejò wa káàbọ̀, orúkọ yín, apá ibi tí ibùdó ti ń pè wọ́n, kẹ́kàn kí wọ́n pé wọ́n káàbọ̀ sí ilé agodo QH Radio tí a wà ní orílẹ̀-èdè Ghana. Ìyájì yẹn, ẹ mọ ibi tó ń jẹ́ ìyájì yẹn?
Bẹ́ẹ̀ni.
Ṣáàdúgbò ni àbí family kìíní?
Ìyájì.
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 Mọ̀mọ́ ní ìyájì làwọn tọkàntọkàn. Hello.
Ẹ káàárọ̀.
Ẹ wà wá káàárọ̀ ma.
Àbí ẹ wọ́n fẹ́ kí àlejò ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣe àwọn ajú sí i báyìí.
Àṣẹ o, àṣẹ ìyá mi o.
Ẹ ní tójú
Àṣẹ o, àṣẹ ìyá mi, àṣẹ o.
Jáde láti UK.
Ojú òní tì yín o.
Láti UK, ẹ ṣeun.
Ojú òní tì yín o, ẹ̀ ní dààmú.
Ẹ ní wá kéré òkú délé.
Ẹ̀ ní táwọ́ náà o. Ẹ̀ ní lùgbàdìgbàdì onílù yín, ẹ kéré oko délé o. Báyé bá ń jáyé, béèyàn bá ń jẹ́yàn, ẹ máa bá wọn jẹ o. Wọn èrídìí olókun, wọn èrídìí ọlọ́sà, wọn èrídìí ọmọ ní gèrègèrè, ayé ò ní rídìí yín o. Ẹ ní wọ́wọ́ tí o, ó ti rí bí o ti ṣe bẹ́ẹ̀ o. Báyé bá ń jáyé, béèyàn bá ń jẹ́yàn, ẹ máa bá wọn jẹ ni o. Ẹ ní kú ọmọ, ẹ ní kú ọkọ o.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ náà, ẹ káàárọ̀, àbọ̀sán, àárọ̀ rẹ wà àbọ̀sán ni o.
Ọ̀sán láwà sẹ́, ní 3 after 3 láwà sà.
After 3, àwa bẹ after 1 láti.
Bẹ́ẹ̀ni sà. Láti Cairo sà, láti Egypt.
Láti Egypt, ok.
Bẹ́ẹ̀ni sà, so Ṣọlá ló ń sọ̀rọ̀ láti Egypt.
Mr Ṣọlá láti Egypt.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà, mo ní pé ká kí Ifá tó wá gbà á lálejò ní kí
Òkìkí Ifá Adétúnjì, bàbá àgbàlagbà.
Bẹ́ẹ̀ni.
Mo kí yín o.
A ní kára náà kí wọn ni o.
Mo kí yín sá o, ojú òní tí yín o.
Wọ́n ṣe gan-an.
Ẹ máa mọ̀ ọ́ ṣe o.
Àmì o, àṣẹ.
Ẹ ní tẹ́ o, ẹ ní tí o.
Àṣẹ.
Tẹ̀tẹ̀ tẹ́ láwùjọ ẹ̀fọ́ o, ẹ ní bá wọn tẹ́, ẹ ní bá wọn tí.
Àṣẹ. Àṣẹ.
Ìmọ̀ràn tó ní ṣẹlẹ̀ yín lórí o.
Àṣẹ.
Ẹ ní wájú tí o.
Àṣẹ. Àṣẹ.
Yóò rí bẹ́ẹ̀, yọ ṣẹ bẹ́ẹ̀ o. Àdáwọlé yín yọ yọrí sí eré o. Ẹ kéré oko délé o.
Àṣẹ, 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 àṣẹ.
Mọ̀fẹ́ mọ̀fẹ́ yín, ìṣẹ̀dá ọba yín fẹ́ ogbó mọ̀kọ̀mọ̀kọ̀, ìṣẹ̀dá ọba yín kọ́ o.
Àṣẹ, àṣẹ.
Ó ti rí bí o ti ṣe bẹ́ẹ̀
Àmì. Àṣẹ, àṣẹ.
Ẹ ṣeun, Mr Ṣọlá láti Egypt.
Ẹ ṣé gan sà. Bẹ́ẹ̀ni sà, ẹ ṣé gan sà.
Ah. Hello.
Hello, sir. Yes, sir. Ṣẹ́gun láti Netherlands o.
Mr Ṣẹ́gun láti Netherlands.
Bẹ́ẹ̀ni sà, Adékákẹ́ àlejò yín.
Àlejò wọn làwọn kì í o.
Mo kí yín o, kò ní bàjẹ́ fún yín o.
Àgbàdo ẹ̀sà àgbàdo ọ̀rọ̀ yìí gan-an.
Ẹ kéré oko délé o.
Ọlọ́run fún yín ṣe. Àmì Ọlọ́run.
Ẹ ní tẹ́ o, ẹ ní tí o. Ìmọ̀ràn tó ní ṣẹlẹ̀ yín lórí o.
Àmì Ọlọ́run sà.
Ó ti rí bí o ti ṣe bẹ́ẹ̀ o. Ẹ ní káàbùkù, àbùkù ní kàn yín.
Àmì Ọlọ́run.
Èrè báyìí lójú owó rí, èrè lẹ́yìn ọmọ bá wọn rí o. Ó ti rí bí o ti ṣe bẹ́ẹ̀ láṣẹ Elédùmarè.
Àmì Ọlọ́run. Àmì sà. Ẹ ṣé sà.
Ẹ ṣeun, Mr Ṣẹ́gun láti Netherlands, ẹ ṣeun.
Yes, sir. Yes, sir.
A rí i pé tí a bá ní kò sí tá a lè gbé fún tẹ̀lé, àfi kí àwọn èèyàn tí ó jẹ́ àwọn ẹbí lórí rédíò kan kí yín pé bàbá ẹ káàbọ̀.
Àṣìkí wọn, àkí gbogbo wọn.
Inú wọn dùn. Ẹ gbọ́ tí wọ́n sọ pé gbogbo bẹ́ẹ̀ ṣe fi odù fá ṣe ìkìlọ̀, wọn ló dùn mọ́ àwọn gan-an. Ṣe é pé ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ọlọ́gbọ́n ló lè yé.
Bẹ́ẹ̀ni, ọmọràn ló lè mọ̀.
Ẹ tí ò bá gbọ́n dáadáa kò lè yé, because n tó jẹ mọ́ sùúrù ó ti jáde, n tó jẹ mọ́ ìkìlọ̀ fún àwọn tí ó jẹ́ pé wọ́n gbé ẹsẹ̀ lé ẹ̀tọ́, àwọn tó yẹ kó mú justice jáde lásìkò, ká tiẹ̀ pé irọ́ gan, even kò jẹ́ pé irọ́ gan náà tiẹ̀ fẹ́ pa, ó yẹ ká tiẹ̀ sọ kankan àti justice tó dáa àti eléyìí tí ò dáa àti ẹ̀gbọ́n kankan nínú odù fàtẹ̀ tún fún wa yẹn. A rí i pé tiwọn náà ó tó jáde mbẹ. Ó wá dàbí wípé bí ẹlẹ́sìn mùsùlùmí bá ṣe ń fi kùránì tó fi ń ṣèkìlọ̀, táwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ń fi Bíbélì tó fi ń ṣèkìlọ̀, àṣebẹ́ẹ̀ náà ló ṣe wà nínú àwọn kìíní fàáyín yẹn náà.
Bẹ́ẹ̀ni, Ifá ti sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀. Ebi nílẹ̀ adúláwọ̀, Ifá ni ànábì tiwa tí a bá ń pè ní ànábì, òní òjíṣẹ́. Nílẹ̀ adúláwọ̀, tó bá ń jẹ́ ọmọ adúláwọ̀ o, Ọ̀rúnmìlà, ọ̀run lọ́mọ ẹni tí yóò là.
Ok, ìtumọ̀ Ọ̀rúnmìlà ní ọ̀run ló mọ ẹni tí yóò là.
Ní jẹ́ Ọ̀rúnmìlà, ó ní òjíṣẹ́ tiwa.
Báwa ṣe gbà ànábì gbọ́ yẹn, torí gbà tí mo dé Saudi, a lọ síbi tó sí ànábì sí.
Saudi ni òjíṣẹ́. Òjíṣẹ́ ni ànábì jẹ́ ní Saudi. Jésù òjíṣẹ́ ló jẹ́ ní kọ́ńtírì tí wọ́n wà.
Ní bábí Jerusalem kankan.
Jerusalem, òjíṣẹ́ ni.
Hello, hello sir.
Ẹ káàárọ̀ sà.
Ah, màá ní ẹ má bínú mà. Mo kọ́ ṣe bí sà.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ kú iṣẹ́ Olúwa.
Adúpẹ́ o, adúpẹ́ o.
Ẹ ṣe rí mọ mi mọ bí wọ́n ṣe máa ń gẹ̀jì àti pé mi kì í mọ time tẹ máa ń wà lórí kí ni mo ti ń jọ yín ti pẹ́ láti gba àwọn Yorùbá Nation, mo ti máa ń gbọ́ program yìí. Bẹ́ẹ̀ mi mọ bí wọ́n ṣe máa ń gba bí èèyàn ṣe máa ń gẹ̀ẹ́tì yín tẹ ní time tẹ bá sọ̀rọ̀ yẹn mi mo ní problem. That is number one. Number two, ṣẹ́rí man, boss man tó sọ̀rọ̀ lánàá yẹn, àwọn kan máa ń sọ á ní àgbọ̀ ọjọ́ ẹnìkan dá àgbà òṣìkà ní.
Àgbà òṣìkà ni.
Ṣẹ́rí máa tó ń pè ní Westo tó wà ní Nàìjíríà yẹn, tẹ bá gẹ̀ẹ́tì máa gbọ́ the truth of the matter. Òye yín bẹ́ẹ̀ yẹn. Because téèyàn bá ń ṣe wọn ní tójú bá ń ṣe pin kọ́ fi hàn ojú. So if you can get the man, you will see the truth. Yẹn that way, Westo ló ń pè. I don't know, èmi ní mi mọ. So Nàìjíríà ló ń wà.
Mo máa ní Mo máa get ẹ̀ bẹ́ẹ̀ ṣe sọ. Mo máa get ẹ̀.
Ẹ get ẹ. In fact, you be glad to hear from him. So Ṣé gan.
Ok, mo máa get ẹ̀. Ẹ ṣé mọ́mì, ẹ ṣé mọ́.
À ń bá yín lọ, àgbàdo yín.
Yes ma. Ah, ok, ẹ ń sọ̀rọ̀ kan lọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sọ pé Ifá ni ànábì ti tọ̀dọ̀ tí òjíṣẹ́ tọ̀dọ̀ tí yín.
Ti wà nílẹ̀ adúláwọ̀.
Ok.
Gbogbo ọmọ tí bá jẹ́ adúláwọ̀, ẹ rí i pé ìgbà tá a ti kọ́kọ́ sọ̀rọ̀ síwájú, a sọ pé ká ní ìfẹ́ ara wa.
Nǹkan tẹ́ ń sọ nìyẹn. Ibi tá a ti bẹ̀rẹ̀ nìyẹn.
Ibi tá a ti bẹ̀rẹ̀ nìyẹn. Tá a bá nífẹ̀ẹ́ ara wa, a máa gbọ́rọ̀ ara wa yé. A nídìí ká jà sẹ́sìn.
Ṣé tiẹ̀ kí n ṣe tèmi? Ọ̀run ló mọ ẹni tí yóò là.
Ọ̀run lọ́mọ ẹni tí yóò là ni wọ́n ń pè lọ́rùn mẹ́la. Tí bàbá kan, ìyá kan, tó yẹ pé tọkọ-tìyàwó àwọn méjì náà wọ́n wà nulẹ̀, wọ́n bá bímọ mẹ́ta. Ìgbà wọn bímọ mẹ́ta, méjì ó lè lọ sọ́dọ̀ bàbá rẹ̀, yóò ní ìyá òun kì í ṣe ìyá òun. Bàbá rẹ̀ ló wà máa sọ fún pé ìyá rẹ̀ lọ́mọ ló ru oyún rẹ̀ fún odidi
oṣù 9, kò mọ̀ ṣe mi bàbá mo rú.
Ó ṣe mi bàbá rẹ̀, ìyá rẹ̀ ìyá rẹ̀ ọ̀bọ̀rọ̀ tàpá sí ìyá rẹ̀. Méjì ó lè lọ́dọ̀ ìyá rẹ̀, yóò sọ pé ìkọ́ lọ́dọ̀ bàbá. Ìyá rẹ̀ ọ̀sẹ̀ máa sọ fún ọmọ rẹ̀ wípé bàbá rẹ̀ ńlọ́mọ̀ bá òun sùn tó fi lóyún yín, òun ló sì tọ́jú rẹ̀.
Ọ gbọ́dọ̀ tàpá sí i.
Ọ gbọ́dọ̀ tàpá sí i. Ẹ wo inú ilé, ìyàwó kan, ọkọ kan nu, wọ́n bímọ mẹ́ta. Ẹni pé méjì sí lọ síbi kan. Ọ̀kan lọ síbi kan. Ní tí mò ń sọ lọ lówelówe, mò ń sọ̀rọ̀ yìí pé a lè jọ wà, a lè lọ bí kankan náà, àìsùn káwá kọ̀rí síbi kankan náà.
Tí wọ́n bá gba báyìí, tí eléyìí gba báyìí, eléyìí náà gba báyìí.
Ṣùgbọ́n ká ṣe kí ni, ká fọwọ́sowọ́pọ̀.
Ìyẹn ní nǹkan kan tó jẹ́ kó ṣe kókó.
Tó ṣe kókó.
Ká dẹ̀ ní ìwà tó dáa.
Tó dáa.
Ẹ̀sìn kẹ́sìn tí yẹn máa ń ṣe.
Gbogbo ẹ̀sìn tá à ń sìn náà, ẹ̀sìn yóò da, èyí ò da, ẹ̀sìn torí kọ́ ọmọ bá a ṣẹ̀sìn, ẹni tó bá ṣẹ̀sìn, ẹni tó bá ṣẹ̀sìn torí kọ́ ọmọ bá a ṣẹ̀sìn lọ́jọ́ ọkú ìlàbí ṣẹ̀sìn o. Kí ni nǹkan gan tí òun ṣe? Kí ni so ìwà rẹ sí ìwà rẹ da sọmọlàkejì?
Ẹ̀sìn kẹ́sìn tó bá ń sìn.
Ẹni ẹ̀sìn tó bá ṣe.
Ṣé ìwà rẹ da?
Sẹ́nu rẹ da?
Ọ̀rọ̀ ńlá.
Sọ̀n fẹ́ lọ síwájú ọmọ làkejì rẹ kẹsẹ́ pé kọ́ wá gbẹ́sìn rẹ rí.
Kó máa pariwo ẹ̀sìn.
Kọ́ máa pariwo ẹ̀sìn.
Kó sọ ìwà nù.
Kọ́ sọ wà nù. Ọ̀pọ̀ ẹlòmíì àfi bá ẹnìkankan wí, ọ̀pọ̀ ẹlòmíì bọ́yọ́jọ́ ń ṣẹ̀sìn, ọ̀pọ̀ ẹlòmíì ó jẹ́ mùsùlùmí, ọ̀pọ̀ ẹlòmíì ó jẹ́ kìrìsìtẹ́nìtì, yóò dẹ́ta yóò máa pariwo, inú ilé rẹ̀ sì ń dàrú, kò tún túnú lé ṣe.
Bẹ́ẹ̀ ni, kò bí ó ṣe tó ní ilé àti kẹ́kọ̀ọ́ tó pọ̀.
Àdúgbò rẹ̀ ń dàrú, kò sì tún Tí bá ń bọ̀ báyìí, wọ́n mọ̀ sí tọ́ sí i ní sí lọ́ọ́ pariwo ń ta.
Kò mọ bó ṣe lè tún ṣe. Níṣẹ́ náà pariwo ń ta, ó ń tara ẹ̀ jẹ ni, nígbà tí èèyàn ń tara ẹ̀ tó ń tara ẹ̀ jẹ ni.
Ọlọ́wọ́ lẹ́sìn òní wà.
Ìwà Wọ́n làwọn máa ń sọ gan nígbà míì wà ní ìwà lẹ̀sìn.
ìwà sí lọ́ba àwúrẹ́. Ìwà lẹ́sìn, tó bá ti ní wà, ó ti tán. Ẹ rí i pé a sọ̀rọ̀ láti ọ̀dọ̀ Alhaji
Akéwà Good, ibi tá a ti mú nìyẹn.
Ìwà tí wọ́n ní ní everybody tẹ́ bá wò wọ́n ní orí ayélujára wọn, àti babaláwo àti Christianity, wọ́n ń tẹ̀lé wọn ni pẹ̀lú prayer.
Torí wọn kì í preach pé Islam nìkan tó. Ẹ̀yin yẹn wa, a ti kọ́ ẹ̀kọ́ tó pọ̀ lára Òkìkí Ifá Adétúnjì, gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé Àgbáwo ni wọ́n, àgbàlagbà gidi ni wọ́n. Tó ẹ̀yin náà wá dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn kó tó di pé ayọ̀ǹda yìí kẹ́ẹ̀dẹ̀ dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ fún wọn.
Mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbàlagbà. Mo dúpẹ́ lọ́wọ́ Alhaji Quadri Hamzat Q
H Radio.
Radio tó sọ̀kalẹ̀ sí ìlú Ghana, torí ìlú Ghana la wà báyìí.
Bẹ́ẹ̀ni.
Mo dúpẹ́ lọ́wọ́ yín, iléeṣẹ́ yìí ọmọ gbòòrò sí ni.
Àmín.
Gbogbo àwọn tó pè àtàwọn tí ò ráyè pè àtàwọn tí ọmọ gbọ́ ètò yìí lẹ́yìn ìsìn, láṣẹ Elédùmarè, àtàwọn tó ń gbọ́ tí ó kù díẹ̀ láti pé àwọn fẹ́ ráyè láti pè tí wọn ò ráyè pè, láṣẹ Elédùmarè, iwájú lẹ́ẹ̀ máa lọ.
Àmín.
Ifá ní erin ńlá lọ lórí ọ̀tá ààrẹ sì rí, ẹfọ̀n ńlá lọ lórí ọ̀tá ààrẹ sì ẹfọ̀n, òjò pàpà lọ lórí ọ̀tá lárẹ́ sì òjò pàpà bí òkè bí òkè. Awolé Ọ̀rúnmìlà adéàfọ̀ Ọ̀rúnmìlà wọn láyé bábò ní dìde mọ́. Ifá gbọ́, Ifá rí wọn rí wọn, onírọ́ ni wọ́n ń pa, olékè ni wọ́n ń ṣe, onírọ́ ni wọ́n ń sùúta, ẹrù ń tòkè, ẹrù ń tọ̀gán. Ifá bá gbàyè wa dìde, iwájú iwájú lọ lè rí lọ, iwájú lọ lẹ́ẹ̀fọ́n lọ, òkè lẹ́mú rú sí, iwájú iwájú lápá ajá yún sí, ẹrù ń tòkè, ẹrù ń tọ̀gán. Ifá bá gbàyè wa, Ifá bá gbé ogun ayé yín dìde láṣẹ Elédùmarè, síbi ire, síbi ajé, síbi ọlà, síbi ire gbogbo. Gbogbo ẹni tí ó kù díẹ̀ tó ti ń ronú tí ìbànújẹ́ ń wọ̀ lẹ́wù bíi aṣọ, láṣẹ Elédùmarè, wọ́n gbà kó lọ́rùn rẹ̀ láṣẹ Elédùmarè, ogun rẹ̀ ọ̀ṣẹ́. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. Àṣẹntifá àfọ̀ṣẹ́ntòrìṣà, ọ̀rọ̀ tí arúgbó sọ́ọ̀lẹ̀ báyìí ó dègún takẹsẹ́ níṣẹ́ láwùjọ òwú, òjò lóró náà múgi, òjò lóró tọ̀ múlẹ̀. Ọ̀rọ̀ tí arúgbó bá sọ báyìí ó dàṣẹ, ó dàṣẹ, ó dàṣẹ. Ó ti rí bí ó ti ṣe bẹ́ẹ̀ o láṣẹ Elédùmarè, kò ní bàjẹ́ o.
Àmín. Tó ẹ bá dákọ̀ ilé ẹ̀kọ́ rẹ̀ lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Olóyè Adétúnjì Ifádàrè Òkìkí Ifá.
Ọ̀yọ́ Aláàfin.
Aṣíwájú àwo ìṣẹ̀ṣe Ọ̀yọ́ Aláàfin, atáyéṣe ògbóni ìgbà wáṣẹ̀ worldwide, bọ́ba tòlú ọbalàgbẹ̀ worldwide, kò ní bàjẹ́ o.
Àmín. Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ rí i pé ẹ̀kọ́ kan tàbí méjì àríkó lára bàbá Òkìkí Ifá Adétúnjì. Ẹ̀yin tó jẹ́ pé rédíò lẹ ti gbọ́ wọn, program yìí ń kọjá lọ sórí YouTube sìn, ẹ wà á lè rí wọn dáadáa, ẹ lè rí wọn wò. Ṣé ń gbé rédíò lẹ ti gbọ́ wọn sìn, ẹ pàdé fídíò yẹn lórí YouTube láìpẹ́. Ẹ ṣé gan ni o, nítorí pé ẹ ń gbọ́ wa. Ẹ kú kalẹ̀.
QH Radio, Accra to the world.
Ǹjẹ́ kókókókó là ń gbóhùn agogo, dùgbẹ́dùgbẹ́ là ń gbóhùn akérègbè. QH Radio Accra ní orílẹ̀-èdè Ghana, lórúkọ aláṣẹ àtolùdarí tó fi mọ́ gbogbo àwọn ìgbìmọ̀ ìṣàkóso lápapọ̀. À ń dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn gbogbo tẹ́ ń gbọ́ wa ní gbogbo ìgbà, torí pé ohun tí ẹ̀ ń fẹ́ la ń fún yín nígbà gbogbo. Ẹ ṣé gan ni o, àjọṣe wa ò ní bàjẹ́. Wàyí o, àtúntì gbé tó tòní dé. Quadri Hamzat ó tún ti wà ń kalẹ̀ kẹ́ máa bá wa kálọ. Àti gbalẹ̀ agbáta àtọ̀ ẹsẹ̀ kúkú àtọ̀ ètò jìnnà àṣetún láti fi nǹkan tó ń lọ káàkiri àgbáyé tó yín létí lórí ìkànnì yìí náà ni ìkànnì tí gbogbo ayé ń gbọ́, QH Radio Accra to the world. Gbogbo ilẹ̀ sátìmọ̀ Quadri Hamzat, the genius presenter of our time, international presenter tó ta lẹ́nu, kì í mímú lòmú, kì í fọlọ́lù fọ́ọ̀hún. Ó ní gbogbo àgbáyé fi ń gbọ́ ní gbogbo ìgbà. Fún ìkéde àti polówó ọjà, ẹ bá Quadri Hamzat sọ̀rọ̀ lórí aago +233 578 482980 tàbí +233 554 151 659. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn àgbáyé www.qhradio.org. QH Radio Accra to the world.